Mo bó nílé ijó, mo bó nílé yọ̀ o. Mo mà bó nílé ijó, mo bó nílé yọ̀ o. Mo fẹ́ sọlá bẹ́ńbí Àjàkú búra ní London, olóṣọjọ́ ìbílẹ̀ ni o. Mo bó nílé ijó, mo bó nílé yọ̀ o. Mo mà bó nílé ijó, mo bó nílé yọ̀ o. Mo fẹ́ sọlá bẹ́ńbí Àjàkú búra ní London, olóṣọjọ́ ìbílẹ̀ ni o. Ọmọ Ondo ẹ̀ǹgìn, Ondo nílá méjì mo kí ẹ dáadáa. Àdíjà Adé Kúbúrà látù kóríire, congratulations my sister. Ọ̀pọ̀ ló fẹ́ ṣe bẹ́ẹ̀dẹ̀ ńlẹ̀ ní tó ń bẹ lẹ́wọ̀n lọ́lọ́. Àdíjà mo fẹ́ sọ́lá, ìwọ ń mẹ́ láyé, òun jáde nílùú London lọ́wọ́lọ́wọ́. Ọ̀pọ̀ ló fẹ́ ṣe bẹ́ẹ̀dẹ̀ ńlẹ̀ ní tó ti dájọ́ ẹ sọ́nà wípé o wà ń ṣọjọ́ ìbílẹ̀ ni o. Èyí tó ti kú tó ń bẹ ní mọ́ṣúárì lọ́wọ́lọ́wọ́. Àdíjà bèbí mo fẹ́ sọ́lá, òun bẹ ní London o, òun jẹ́ ń tó ń ẹ o, òun wọṣọ tó ń ẹ o. Ó tún wá ṣọjọ́ ìbílẹ̀ ni o, congratulations kú oríire. Ọ̀pọ̀ ló fẹ́ ṣerú èyí lè ní o, tó ń bẹ lẹ́wọ̀n lọ́wọ́lọ́wọ́, ọ̀pọ̀ ló ń bẹ lọ́sibítù lọ́wọ́lọ́wọ́ o. Kẹ́mi bébí ọmọdúnrín ní kí ẹ o. Ọláyínká ayàkànní márùfù ẹlẹ́jà, ó ní kí n kí ẹ o. Ó ní wàá dàgbà wàá dògbò, wàá ṣọ̀pọ̀ ọdún láyé, wàá ṣe 60 lágbára ọba o. Kúbúrà látù mo fẹ́ sálá, wàá ṣe 70 o, wàá ṣe 80 lágbára ọba. Inú ọlá ńlá pẹ̀lú owó ńlá ńlá, àìsíkì àìkú baálẹ̀ ọ̀rọ̀ nílé ẹ. Ijó a máa bíjó, ayọ̀ a máa báyọ̀ fún ẹ. Àjàkú búra kórìíre. Ó ṣọjọ́ ìbílẹ̀ ní, òní sunkún, òní káwọ́ lérí, òní lọ sẹ́wọ̀n ńlá mi o. Wàá kéré oko wálé o, Àdìjà Kúbúrà mi ọmọ dáadáa. Congratulations kórìíre. Happy birthday to you. Mo fẹ́ mi bébí o. Happy birthday to you. Mo fẹ́ mi bébí o. Many happy return of the day, amen. Happy birthday to you. Mo fẹ́ mi bébí Adija. Ó tó kẹ́ mi bébí ọ̀dà nílẹ̀ o. Fine fine bébí o. Wàṣọ pọ̀dún láyé lágbára Elédùmarè Adija. Congratulations my sister. Lágbára Ọlọ́run wàá dàgbà wàá dògbó. Wàá ní tágbà yín lọ. Àwọn Ọláyínká Àkànní wọ́n ní kí n kí ẹ. Sísítà mi Olúwakẹ́mi Àdọ́rí wọ́n ní kí n kí ẹ. Wọ́n ní wàá ṣọ̀pọ̀ ọdún láyé. Congratulations. Love you sister. Bye.